Ah, ọmọ Yorùbá, ọwọ́ ti bà wọ́n o. Hey, ọwọ́ ti bà àwọn ọmọ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọwọ́ ti bà àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Ọwọ́ ti bà wọ́n, wọn ò ríbi sá sí mọ́. Ṣé mi sọ fún yín? Mo ní nǹkan táwa ọmọ Yorùbá tá a bá fẹ́ mọ̀, ẹ má bínú bí ohùn mi ṣe rí, kò easy kéèyàn máa fẹ̀ fún everyday kó má tọ́jú ara ẹ̀, kò easy kéèyàn tún má jẹ́ nǹkan tó dáa. Ara ìdí tá a ṣe ń jà wọ́n jà yẹn náà nìyí. Ọmọ Yorùbá, àṣírí wọn ti tú, wọ́n ti dárúkọ ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n torí ìjẹkújẹ tó ń fẹnu nulẹ̀. Wọ́n ti dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tí wọ́n dúró ní dúró pé Yorùbá ò ní gba òmìnira, tí wọ́n dúró ní dúró pé ohun táwọn ń jẹ lára Nàìjíríà sẹ́ẹ̀ àní kò gbọdọ̀ tán. Ọwọ́ ti bà wọ́n, àṣírí wọn ti tú. Ọmọ Yorùbá, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó délé, kó dóko, kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Kẹ́ má bínú ohùn mi, I just have to do it. Kó yẹ kókó lọ tọ́jú ara mi náà, but I have to quickly deliver this information. Information kan kàn mí lára báyìí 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 báyìí. Wọ́n ti dárúkọ àwọn bíi mẹ́rin sí márùn-ún fún mi tó jẹ́ pé àwọn ní ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba location nine, àwọn ni wọ́n ń lò. And these people, ẹ lè fura sí gbogbo wọn láyé. Ẹnìkan ṣoṣo nínú wọn ni a lè fura sí, torí pé ẹnu dẹ̀ ti ń kún wọn ni. Ọmọ Yorùbá, ṣé níbi tílẹ̀ Yorùbá délé níyì, ṣó jẹ́ ká tún rí ẹnìkan tó máa dúró ń dúró pé sẹ́ ẹrú Fúlàní la gbọ́dọ̀ máa ṣe lọ? Ẹ máa rí kí bàbá mi Ọláyọmí Kóìkì, wọ́n vibrate gan, wọ́n hot, wọ́n para, wọ́n gbọ́dọ̀ para. Bàbá mi Kóìkì gbọ́dọ̀ vibrate torí pé àwọn ọlọ́mọ ohun tí wọ́n rí lórí ọ̀rọ̀ re-amalgamation yìí. Number one, màá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn tó orúkọ àwọn tó dá fún mi. Mi sọ pé bó ṣe rí nìyẹn, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ tá máa parọ́, tó túmọ̀ sí pé àwọn tó fún mi ní information yìí, mo gbà wọ́n gbọ́, ṣùgbọ́n kí n sọ pé allegedly. Number one, bàbá Ọbásanjọ́, wọ́n jẹ́ ìkan pàtàkì nínú àwọn tí wọ́n yarí pé sẹ́ oko ẹrú lọmọ Yorùbá gbọ́dọ̀ kú sí. Wọ́n wà nú àwọn tó sọra wọn dọ̀tá Yorùbá látàyédọ̀hún tí wọ́n ti ẹ̀wọ̀n sí gbogbo èèyàn. Ṣùgbọ́n àwọn tó kù tí mo fẹ́ dárúkọ yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Ah, inú má jìn o, inú má jìn ọmọ Yorùbá o. Àwọn tí mò ń dárúkọ yìí, mi ì sọ pé mo rí wọn gbàtọ̀ lọ bẹ̀. Information tó kàn mí lára, mo dẹ̀ ní láti wá sọ fẹ́yìn èèyàn wa, torí pé kí ni a ní láti mọ àwọn tí wọ́n ń fa òmìnira ilẹ̀ Yorùbá sẹ́yìn. Bàbá Ọbásanjọ́ jẹ́ kan lára wọn. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò gbèsè ayé tí bàbá Ọbásanjọ́ gbé. Ǹjẹ́ ó jẹ́ ká tún rí bàbá Ọbásanjọ́ níbi tí wọ́n á ti máa sọ pé Yorùbá ò gbọ́dọ̀ gba òmìnira gẹ́gẹ́ bá ṣe gbọ́ allegedly? Ṣó yẹ kí a rí bàbá Ọbásanjọ́ nírúpò yẹn? Bàbá tó jẹ́ pé wọ́n jẹ president nígbà ayé alágbádá, wọ́n ṣe president ẹ̀ẹ̀mejì Nàìjíríà, tó jẹ́ pé àwa ọmọ Yorùbá a lè nawọ́ sí kọ̀ọ̀kan tí wọ́n ṣe fún wa, tó jẹ́ pé a ò lè nawọ́ sí bó tilẹ̀ wù kó kéré mọ́ nǹkan ẹyọ kan ṣoṣo tí bàbá Ọbásanjọ́ ṣe fún wa, lẹ́yìn pé wọ́n gbé communication wọlé, lẹ́yìn pé wọ́n gbé communication wọlé. Bí wọ́n bá gbé communication wọlé, ẹlòmíì tó máa gbé wọlé á wá bẹ̀. Kò sí kankan. Ọjọ́ alẹ́ ni bàbá Ọbásanjọ́ wà yìí. Ṣèbí ṣe ló jẹ́ kí wọ́n fi ọjọ́ alẹ́ wọn, kí wọ́n fi tún ọjọ́ àárọ̀ wọn ṣe. Tẹ́ bá wo bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ jẹ́ nìkan tọ́lọ́run nífẹ̀ẹ́ sí gan.
Torí pé tẹ́ bá wo ìgbésí ayé bàbá Ọbásanjọ́, ẹ máa mọ̀ wípé Ọlọ́run fúnra ẹ̀, òun ló sọ wọ́n di ńlá láti lè ṣe kí ni, láti lè jà fúnlẹ̀ Yorùbá. Nígbà tí mo kéré, daddy mi máa ń sọ̀rọ̀ kan fún mi. Wọ́n á ní Ọlọ́run dá gbogbo wa, ó wá fún wa ní free will, pé free will tọ́lọ́run fún wa, òun la ṣe máa ń rí ẹni tó jẹ́yàn Ọlọ́run ká máa tún rí pé ó hùwà burúkú tàbí tó hùwà tí ò bá tọ́lọ́run mu. Mo máa ń bi daddy mi pé, "Bàbá, ṣèbẹ́ lọ́lọ́run ló yàn àwọn ènìyàn sípò, kí ló wá dé tí Ọlọ́run wá jẹ́ kó ṣe dáadáa?" Wọ́n á ní, "Ọmọ mi, kò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ tọ́lọ́run dá láyé yìí ló fún ní free will, pé o ní ẹ̀tọ́ láti sọ pé A ló fẹ́ tàbí B ló fẹ́. A mo fẹ́ ṣe, B ni mo fẹ́ ṣe." Kódà ìjọba gan fún wa ládùúgbò kan tí bàbá Ọbásanjọ́ ti ṣe. Wọ́n mú Murtala International Airport tọmọ Yorùbá, wọ́n sọ di tàwùsá. Mo dẹ̀ tún gbọ́ pé wọ́n náà ni wọ́n yọ history kúrò nù syllabus education. Mo gbọ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni bàbá Ọbásanjọ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n fi fìyà jẹ wá ni. Now, ẹ jà fún wa, a tún wá dìde. Mo sì máa dárúkọ àwọn yòókù tá a gbọ́ o ní ìsínbẹ̀ allegedly. Ẹ wá dúró, ẹ wo àrà tí bàbá Ọbásanjọ́ dánwò nílẹ̀ Yorùbá, ẹ wo àwọn nǹkan tí wọ́n ṣe. Ṣé Operation Feed the Nation la fẹ́ sọ ni? OOPL ṣóun la fẹ́ sọ ni? Àìmọye àwọn nǹkan tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ní, ṣùgbọ́n nígbà tí wọ́n di ààrẹ, wọ́n take over gbogbo ẹ̀. Àwa ọmọ Yorùbá a dẹ̀ dákẹ́, a wò ó pé ilé ẹni la ti ń jèkúté onídodo, iṣu ẹni ní tọwọ́ ẹni bepo. Ó better kó bọ́ sọ́wọ́ Yorùbá ju káwọn kinní yìí kó bọ́ sọ́wọ́ àwọn Haúsá lọ. Àìmọye nǹkan ló ṣẹlẹ̀ nígbà táwọn bàbá yìí ṣèjọba tí ò favour Yorùbá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́nujọ́ mẹ́ta, bàbá Ọbásanjọ́ sọ ìdí tí wọ́n ṣe ń bínú sí gbogbo ọmọ Yorùbá. Wọ́n nítorí pé a sọ pé a ò ní dìbò fáwọn, pé gbogbo ìran Yorùbá ò dẹ̀ dìbò fáwọn, torí ẹ̀ làwọn ṣe ń hùwà táwọn ń hù sí wa nílẹ̀ Yorùbá. Newspaper gbé tó bá dàbí irọ́, newspaper gbé tó bá dàbí irọ́, ẹ lọ wò ó. Bàbá Ọbásanjọ́ fẹnu ara wọn sọ, wọ́n sọ. Ìgbà kan ni bàbá Ọbásanjọ́ lọ party tó ń sọ fáwọn ọba wa wípé ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Àìmọye àwọn nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe tó jẹ́ wípé kò dáa tó ẹni tó jẹ́ ìyàwó lé wọn. A gbọ́ pé nígbà tọ́rọ̀ ọba òṣọba, ẹ dìde, ẹ jókòó, nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ìyá wa yẹn, Àbújá ló ń gbé, ìyàwó bàbá Ọbásanjọ́ ni wọ́n. Wọ́n bá wọn sòótọ́ pé àbàbà ń tẹ́sẹ̀ yóò dáa, ó yẹ jáde, ẹ lọ bẹ̀bẹ̀. Nígbà táwọn ìgbìmọ̀ lọ́balọ́ba tí wọ́n kọ lẹ́tà, tí wọ́n ní wọ́n fún wọn ní bóyá bíi 7 days or 30 days or so, ẹ jọ̀ọ́, tẹ́ bá wọ́n kẹ́ bá mi kọ sí comment section, tí wọ́n ní wọ́n fún wọn, wọ́n dẹ̀ torí ẹ̀ wọ́n dẹ̀ fìyà yẹn lẹ̀. A gbọ́ pé wọ́n fi wọ́n lẹ̀ débi pé bàbá Ọbásanjọ́ ò sanwó lé woman yẹn mọ́. Wọ́n ní woman yẹn ti jẹ wọlé tó pọ̀. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, landlord woman yẹn l'Àbújá, ó ti lé woman yẹn jáde nílé, according to information tá a gbọ́ lórí afẹ́fẹ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí bàbá Ọbásanjọ́ ti ṣe. Ṣe bó jẹ́ kó fọjọ́ alẹ́ wọn fi túnlẹ̀ Yorùbá ṣe ni? Ó jẹ́ kó fi ọjọ́ alẹ́ wọn kó fi wá ojú rere àwa ọmọ Yorùbá ni. Kàkà kí bàbá Ọbásanjọ́ ṣe yẹn, wọ́n ń ṣe ní ohun tá bá fẹ́, ohun tẹ́ bá fẹ́ ṣe afẹ́ rí. Lóòótọ́ lóòótọ́, àwa ọmọ Yorùbá á lágbára tá lè fi ṣe anything, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run tó dá gbogbo wa, ẹni tí ò lè mú kò ì dá, kò dẹ̀ ní dá ẹni tí ò ní lè mú, torí pé kí ni? Kò sí nǹkan tó máa tó Ọlọ́run. Èèyàn ní o, ẹranko ní o, ẹja inú omi ní o, kíní kan kíní, everybody, kò sẹ́ni tó máa tó Ọlọ́run. Alágbára olówó ayé ò lè dọ́lọ́run. Ló dífá fún babaláwo tó ń dífá ọrọ̀rún.
Ìyẹn bàbá Ọbásanjọ́. Ẹnì kejì, ṣé kí n máa sọ lọ? Ẹ̀yin èèyàn wa, ṣé n máa sọ lọ? Àní wọ́n ti send àwọn orúkọ kan sí wa. Wọ́n ní káwa ọmọ Yorùbá ká tètè bẹ̀rẹ̀ sí ní pariwo fún gbogbo àgbáyé pé a ò mọ̀ wọ́n rí. Wọ́n ní ká máa pariwo pé we don't know them, pé a ò mọ̀ wọ́n rí. Now, number two, òun ni former governor Ogun State, Governor Ìbíkúnlé Amósù. A gbọ́ pé àwọn náà, bí ó wá rí bẹ́ẹ̀, bí a kò wá rí bẹ́ẹ̀, but information tó kàn wá lọ́wọ́ nìyẹn, páwọn náà wọn ò fẹ́ òmìnira fúnlẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ jẹ́ káwọn ọmọ táwa tá wọ́n fẹ́ jẹ́ kí àwa ọmọ tá bí àtàwọn ọmọ táwọn ọmọ tá bí máa bí, wọ́n fẹ́ jẹ́ kó ṣerú àwọn ọmọ wọn. Ẹ̀ẹ̀mejì tí Governor Amosu tí wọ́n ṣe governor ní Ogun State, ẹ sọ fún mi, lóòótọ́ wọ́n ṣe bíríìjì, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n ṣe débi pé ẹ tún wo ohun tí wọ́n tún ṣe, tí wọ́n sign agreement pẹ̀lú àwọn Chinese, táwọn yẹn seize private jet ti Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, àwa mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ wa, Ọlọ́run ló gbé yín lé wa, fine, bó a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ọba tó jẹ tìlú tó, ayé ò ní gbàgbé ẹ̀. Ọba tó dẹ̀ jẹ tìlú òtò, ayé náà ò tún ní gbàgbé òun náà. A fẹ́ jẹ́ kí gbogbo yín mọ̀ pé tán lẹ̀ ń kọ́. Bẹ́ẹ̀ ṣe ń yọ́ só, bẹ́ẹ̀ làwa náà ń yọ́ gbọ́. Bẹ́ẹ̀ yìí ṣe ń yọ́ só, bẹ́ẹ̀ làwa náà ń yọ́ gbọ́. Ẹ wá dúró nǹkan tí Governor Amosu tí wọ́n ṣe lógùn State, ṣáwọn ló jẹ́ kó tún máa dínà tí ó yẹ kó wà nú àwọn tó máa dínà òmìnira ilẹ̀ Yorùbá? Ta ni ò bá sáré kún Chief Sunday Igboho lọ́wọ́ bí ò bá ń ṣe àwọn tá à ń dárúkọ yìí? Àwọn tá à ń dárúkọ yìí, àwọn ló jẹ́ kó dúró gbá wámúwámú, kó dúró gbágbágbá, kó ti Chief Sunday Igboho lẹ́yìn pé Ìgbòho, ohun tó ń ṣe yìí, a lè gbójú síta o, ṣùgbọ́n a máa tì ẹ́ lẹ́yìn. Wọn ò ṣe yẹn. Ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí bàbá Amosu, nígbà tí Amosu wà as governor of Ogun State. Ẹ wo level of insecurity. Wọn ò rí kankan ṣe fún wa. Wọ́n ṣe senate, wọ́n ṣe governor. Kí làwa ọmọ, kí ni gbogbo ọmọ Ogun State lè náwó sí pé àwọn jèrè, pé torí pé Governor Amosu jẹ governor lógùn State o la ṣe rí àǹfààní yìí jẹ? Kí la lè náwó sí? Bridge tẹ́ẹ̀bà ṣe ẹlòmíì àṣe. Eléyìí tẹ́ wá, eléyìí tá wá gbọ́, tá a gbọ́ pẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ ohun tó bà wá nínú jẹ́. Àwa mọ̀ pé ẹ̀yin olóṣèlú, kò possible kẹ́ support Yorùbá Nation, torí pé ìkòkò ọbẹ̀ yín ló fẹ́ fọ́. Kò dẹ̀ wá yé yín ni ìkòkò ọbẹ̀ yín ò lè fọ́. Àìní orientation ló ń dá ọ̀pọ̀lọpọ̀ yín láàmú tẹ́ fi ń kẹ̀yìn sí Yorùbá Nation. Àìlọ orientation ni, torí tẹ́ bá lọ orientation dáadáa, ẹ mọ̀ pé tá bá gbalẹ̀ Yorùbá yìí, ṣèbẹ́yìn náà lè máa ṣe. Ẹ kò máa tẹ̀lé òfin ni. Ìyà tó ń jẹ àwọn èèyàn á kúrò ńbẹ̀, àwọn Fúlàní tó fojoojúmọ́ pa wá á kúrò ńbẹ̀. Ẹ máa operate tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló wà lọ́kàn yín láti sin ìlú. A rí i pé Amosu, wọ́n try ní Abẹ́òkúta gan, wọ́n gbìyànjú gan fún ọ̀nà bíríìjì nǹkan kan, but eléyìí tẹ́ wá fẹ́ fi parí ẹ̀ yìí ò dáa. Eléyìí tẹ́ fẹ́ fi end ẹ̀ yìí kò dáa rárá. Inú mi á dẹ̀ dùn tí bá padà gbọ́ pé kò rí bẹ́ẹ̀. Ẹnì kẹta, Ẹ guess ẹni tí mo fẹ́ dárúkọ sí comment section. Ẹ guess. Ọmọ Yorùbá, ó máa ń dùn ní ibi tó bá jẹ́ ká ti bá positive thing, ká bá ń bá negative ńbẹ̀, ó máa ń dùn ní jọjọ. Àwọn kan wà tó jẹ́ pé nítorí 2,000 ni wọ́n ṣe ń kú ní Nàìjíríà yìí. Àwọn kan wà torí ₦50, ₦100 paracetamol ni wọ́n ṣe ń kú. Àwọn oògùn kan wà tó jẹ́ pé àwọn èèyàn fi ń gbéra tẹ́lẹ̀, tó jẹ́ pé tó bá ti fẹ́ rẹ̀ wọ́n báyìí, wọ́n á sáré lọ rà á, bí alábùkún, bí paracetamol, Panadol Extra, nǹkan nǹkan tó ń rà ní ₦20, ₦15. Ẹ lọ bèrè iye tó ń ta àwọn oògùn yẹn sìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, torí pé wọ́n lè avoid ẹ̀ mọ́, tí nǹkan tó ń ṣe wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n á kú. Ṣé standard hospital la fẹ́ nawọ́ sí l'Ógùn State, àbí standard health care la fẹ́ nawọ́ sí? La fẹ́ nawọ́ sí? Nothing to show. Ẹ lọ wo ọ̀nà Abẹ́òkúta. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gómìnà tó wà ńbẹ̀ nísìnyí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbìyànjú díẹ̀díẹ̀ láti tún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà yẹn ṣe. A dẹ̀ ń sọ fún yín pé ẹ jẹ́ ká gba òmìnira. A mọ̀ pé tá a bá bí ẹ̀yin náà, ẹ máa rí wí o, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé kò sí nǹkan tó dàbí òmìnira. Ta ló sọ fún yín pé tá a bá gba Yorùbá Nation pé ẹ sì lè jẹ governor? Ẹ sì lè jẹ́ ẹ̀. Torí ìdí tí ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé máa bí Ọlọ́run má jẹ́ àfẹ́rú wọn àṣegbá. Ẹ jẹ́ sáré ṣàlàyé nǹkan kan fún yín. Eléyìí ò ṣe pé bóyá à ń pe ọkọ ìyàwó, pé à ń pe òwe lọ́kọ ìyàwó kó lè jarọ́ náà lọ, ìyẹn kọ́. Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn politician yìí, most of them are not corrupt before joining politics, but ìmíì nínú wọn, tó bá ti lè join politics, bóyá ó ti wọlé fún governor, bóyá ó ti wọlé fún any political post, automatically ó máa change. Ok, federal government award, mo kàn fẹ́ fi sọ̀rọ̀ ní o, federal government award about $5 billion pé kó fi ṣe ọ̀nà kan. Ibi tí wọ́n ti sign owó yẹn, ó lè jẹ́ pé ìpele márùn-ún ló máa dé kó tó dọ̀dọ̀ ẹni tó fẹ́ kówó fún gangan. Ara àkọ́ tá à ń sọ nìyẹn pé 1999 constitution, problem ńlá ló jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Ó dẹ̀ ti late báyìí, ó ti late láti amend ẹ̀, ó ti late. 1999 constitution ló fàyè gbà ń pé kó fẹ́ fún local government chairman lówó, kó kọ́kọ́ déwájú president, kó déwájú senator, kó déwájú speaker, kó déwájú gbá, kó déwájú minister, kó déwájú representative, kó adéwájú governor, adéwájú oríṣiríṣi àwọn èèyàn kó tó dé sálẹ̀. 5 billion ti $5 billion, not naira o, not naira, òun ni wọ́n award. At the end of the day, ó lè jẹ́ pé ₦500 million ló máa dọ́dọ̀ governor. Governor dẹ̀ wò pé à, iye tóun fẹ́ fi ṣọ̀nà yìí tọ́ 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 tí wọ́n yìn jáde, iye ẹ̀kọ́ ló kó fóun yìí. Owó tí wọ́n tó fóun, tí wọ́n kó fóun, kò tiẹ̀ tó láti ṣe 10% ọ̀nà tí tóun náà fẹ́ ṣe. Irú governor bẹ́ẹ̀ á pe àwọn tó wà in charge construction yẹn, ẹ wá, ìgbà tá a bá ọ̀gá sọ̀rọ̀ lókè, tá a bá wọn sọ̀rọ̀ 5 billion, owó tó kó fún mi kò kọjá 50 million. Ọgbọ́n wo la fẹ́ dá sọ́nà yìí? Wọ́n wá dọ́gbọ́n sí i. Òun lẹ ṣe máa ń rí i pé lẹ́yìn tó bá hùwà yẹn, president ò kì í lè mú wọn, àwọn senator kì í lè sọ̀rọ̀. Ẹ mọyì ìgbà tó ti award ọ̀nà Abẹ́òkúta yẹn ni, expressway, Abẹ́òkúta expressway. Ẹ mọyì ọdún tí wọ́n ti award. Gbogbo ẹni tó bá jẹ governor ni wọ́n máa award ẹ̀ fún.
Òun náà lọ da granite sójú kan, á da, ó tán, ó ń bá tiẹ̀ lọ nìyẹn. Kí ló fà á? 1999 constitution òun ló fàyè gbà. Wọ́n á fẹ́ sanwó local government fún chairman, àkọ́kọ́ déwájú governor. Àwọn God so good páwọn local government chairman yẹn náà sọ síta, wọ́n ní kó tó déwájú àwọn, wọ́n ti máa ń ba iye owó yẹn jẹ́. Ìgbà tó bá ní fún yàn ní 500 million, tẹ wá ń fún ní bí abi 40 million, tẹ́ ń fún ní bí abi 100 million, tó bá tiẹ̀ rí 100 million gbà, kó dúpẹ́. Godfather ti yọ tiẹ̀, igbá ti yọ tiẹ̀, àwa ti yọ tiẹ̀. Kí ló fàyè gbárù nǹkan yìí? Foundation Nàìjíríà òun ló fàyè gbà tó fi ń ṣẹlẹ̀ káàfin kankan ṣe sí. Now, ẹ wo Ọ̀túnba Gbẹ́ngà Daniel. Ẹnu tí ẹ ń kún Ọ̀túnba Gbẹ́ngà Daniel jù lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní àwọn ni wọ́n ní wọ́n wà lára àwọn tí wọ́n ní mìsínbẹ̀, wọ́n wà lára àwọn tí federal government ẹ̀ táwọn tí àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ tí wọ́n rán kọ́ ló máa bá àwọn bá káàkiri, kọ́ máa bá wọn sọ̀rọ̀, kọ́ máa convince wọn, kọ́ máa ṣe oríṣiríṣi. I don't know if it's true, allegedly. Ṣé bọ́ ṣe ń pa wá nílẹ̀ Yorùbá yìí, ṣó tẹ́ gbogbo ẹ̀yin tí mò ń dárúkọ yìí lọ́rùn? Bọ́ ṣe ń fìyà jẹ àwa ọmọ Yorùbá, ó jẹ́ kó máa ta yín lára ju àwa gangan lọ. Gbogbo yín lẹ jẹ governor, àwọn ọmọ gbogbo yín ìlú òyìnbó ló wà. Ṣèbẹ́ gbọ́kọ̀ tí Isaac Fayose sọ, àbúrò former governor Èkìtì, ó ní gbogbo ọmọ Fayose, G-Wagon ni wọ́n ń lò, mọ́tò tó kéré jù ní mọ́tò wọn G-Wagon. Ọmọ orú wọn ò dẹ̀ lè gun G-Wagon tí ó bá jẹ́ bullet proof. Ìyà dẹ̀ ń jẹ àwọn aráàlú. Àwa sunkún lọ bá bàbá Akíntóyè, a sunkún lọ bá Chief Sunday Igboho, a sunkún lọ bá Ọláyọmí Kóìkì, a sunkún lọ bá YSDM Media tí ìyàwó Àyèdára jẹ́ director of publicity. A sunkún lọ bá wọn, a sunkún lọ bá Masbi TV, a sunkún lọ bá Yorùbá World Media tí ìyá wa Dr. Zabi tí wọ́n jẹ́ president ẹ̀, tí bàbá Ọmọborí Owó jẹ́ vice, bàbá Fatai Ògúnríbidó ńkọ́, wọ́n jẹ́ secretary. Gbogbo àkàwọ́ ọmọ Yorùbá sunkún lọ bá àwọn èèyàn yìí kọ́ ràn wá lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ṣe, ọmọ Adéyẹmọ dìde, bàbá Akíntóyè dìde, àwọn àgbààgbà tòótọ́ tí wọ́n ń ṣe oníjẹkújẹ kọ̀ọ̀kan náà wọ́n dìde ilẹ̀ Yorùbá. Ọlọ́run wá ṣe tán. Ohun tẹ́ wá fẹ́ ṣe ni wípé kẹ́ dojú wa bolẹ̀, ẹ máa káàánú àwa mẹ̀kúnnù lẹ́kọ̀ọ̀kan. Kọ́ lọ má jà rógun ẹkún. Mo ti sunkún darí láàárọ̀ yìí nígbà tí mo gbọ́ àwọn orúkọ yìí. Ṣé mo tó fọ́ nísìmí jù? Ọ̀pọ̀ àwọn tá à ń darúkọ yìí, gbogbo wọn pátápátá, Ogun State ni wọ́n. Bóyá nítorí pé mo á jọmọ Ogun State lẹ́ni ẹ̀ kàn ṣe fún ẹ̀ feed me with that aspect of Ogun State, I don't know. Ọ̀túnba Gbẹ́ngà Daniel, nígbà tí wọ́n jẹ́ governor Ogun State, kí la lè náwó sí? As in, like, kí la lè náwó sí pé torí ó jẹ́ governor nìkan báyìí ṣiṣẹ́ lẹ̀? Nothing. Ẹ wo Ogun State, ẹ wo àdúrú nǹkan tá à ń generate nílẹ̀ Yorùbá. Ṣé bílẹ̀ Yorùbá ṣe rí júàjúà yìí, ṣé bẹ́ẹ̀ ló jẹ́ kó ṣe rí torí júrujùru? Àwa là ń bọ́ Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ló ń feed the whole of Nigeria. Gbogbo ẹnu ni mo fi ń sọ, àwa la lajú jù, àwa la wà most exposed, most civilized, most educated. Ọlọ́run kẹ́ wa gan. Ìyà olórí wa jẹ wá, ìyà olórí jẹ wá.
Tíyà olórí ò bá jẹ wá ni, ṣáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ní century tá a wà yìí, ṣó jẹ́ ká ṣe máa pariwo pé kílẹ̀ Yorùbá dá dúró? Kò jẹ́ ká máa pariwo pa fẹ́ freedom. Ó jẹ́ ká máa pariwo pé a fẹ́ jẹ́ kí ìlú wa develop jù báyìí lọ ni ló jẹ́ ká wà báyìí. Ṣùgbọ́n ẹ̀yin bàbá tó jẹ́ kẹ́ tì wá lẹ́yìn, ẹ̀yin gan la tún gbọ́ pẹ́yìn lẹ̀ ń dìtẹ̀ àwa ọmọ Yorùbá. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ẹ ṣe interview kan ní palace ọba kan ní Kogi. Inú mi dùn pẹ́yìn náà pass body language. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé to my own psychological reading, mo rí pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, wọ́n mú yín nípa ni. Eléyìí tí a dẹ̀ gbọ́ pé ṣe yìí náà, a mọ̀ pé ó lè má jẹ́ wish yín, kó jẹ́ pé àwọn kan náà lọ fọ̀ sí yín, bó a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ẹrú nìran Yorùbá ń ṣe nílẹ̀ Yorùbá o. Ẹrú là ń ṣe nílẹ̀ Yorùbá. Ó mà ṣe o. Àwọn ọmọ aládé àti ẹ̀wà rí gungun gan jẹ mọ́, ká má tí ì sọ pé ẹran. Àwa la máa ń sọ pé ọmọ aládé ò gbọdọ̀ máa jẹ egungun, egungun gan àárí jẹ mọ́. Ẹ bá mi share fídíò yìí. Gbogbo àwọn tí mò ń dárúkọ wọn ì tí tán o. Gbogbo àwọn tí mò ń dárúkọ wọn yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé they are not our representative. A ò mọ̀ wọ́n rí, wọn kì í ṣaṣojú wa. Tá láṣojú wa? Bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Ó ní ọ̀rọ̀ kan náà tí mo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n ti pàrokò fún alẹ́ Yorùbá. Ó wá kù sí wa lọ́wọ́. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéré ẹ̀wà kó tó di pé màá sojú abẹ níkòó. Ẹja dé ẹ̀ka ìpolówó ọjà Yorùbá. Ẹja dé ẹ̀ka ìpolówó ọjà, ẹ má bínú. Network yẹn hang yẹn, má bínú.
Láúlá Bitter Tea, ẹkùn tí wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà gbogbo
Ee, ẹ jọ̀ọ́, ẹ má bínú, network yẹn ṣe network yẹn ṣe.
Pátá òun ni Láúlá Herbal Bitter Tea yóò tọ̀ tí a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá òun ni Láúlá Herbal Bitter Tea yóò bá wọn dáadáa. Ìṣòro ara ríro ń bọ̀, Láúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, kí n tó padà dé fully, ẹ ká sáré dé ọ̀rọ̀ bá Máyégún.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún nínú tàgbàtàgbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tìfún tẹ̀lé ewé àti olóyè Máyégún adébábí ẹni wẹ̀jú aníkúlápó agbọ́sẹ̀jẹ̀ fámọlé agbé ìkùlé mọ yóò dùn tó ogun àìrọ́mọ bíbí tiẹ̀ ní ogun àìrálàánú ló bá ayé rẹ̀ wọ̀ dìgbò. Àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jà kàkà ṣiṣẹ́ bí erin jẹjẹ ìlérí. Ogun àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya ní tiẹ̀ ní tàbí ogun afiniṣẹ̀ṣẹ̀ níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó bá ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹ̀jú apólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnì tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjòdà, bí gèrè bá mú mi àjòdà, tilẹ̀tọ̀nà làkúndùn lóńgè Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún Adébábí ẹni wẹ̀jú kógun ayé rẹ̀ ó dà bí.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ọmọ Yorùbá. Ó mà ṣe o. Àwọn nǹkan tí mò ń sọ yìí, ó ń dùn mí. Mo ti àní mo ti ké láàárọ̀ yìí. Kọ́ ló má jà rí ká má rí ogun ẹkún, torí pé àwọn tó jẹ́ ká lọ sá lọ bá àwọn gangan ni problem wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o. Ẹ̀yin tágbára wà lọ́wọ́ yín lè ní yìí, tẹ́ torí agbára tó wà lọ́wọ́ yín, tẹ́ ẹ misuse agbára tẹ́ ní. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé power does not last forever. Ẹ tiẹ̀ rò pé ìran yín tó ń bọ̀ tàbí àwọn ọmọ tẹ́ bí kalẹ̀ yìí, àwọn ọmọ táwọn náà ti ń bí, ẹ mọ̀ bóyá táwọn bá máa fi dàgbà, àwọn Fúlàní àti sọgbó adé refugee. By then, àwa tá jọ́mọ yín àtàwọn ọmọ yín, àá máa wá máa fèpè ránṣẹ́ sí yín. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Kódà mo gbọ́ pé wọ́n déwájú, mo gbọ́ pé wọ́n déwájú bàbá wa Dàpọ̀ Abíọ́dún tí wọ́n jẹ́ sitting governor of Ogun State. Wọ́n ní bàbá yẹn pé kò fún wọn ní attention. Wọ́n ní bàbá yẹn sọ̀rọ̀ dáadáa. Ẹ kúkú mọ̀ pé èmi tí n bá gbọ́ nǹkan, mi ì ní wá sọ nǹkan láìsí pé mo gbọ́. Àwọn àgbààgbà Fúlàní, àwọn dẹ̀ ló wà nídìí kìíní yìí. Ṣèbẹ́ gbọ́ formation tí bàbá wa Professor Banji Akíntóyè tó fún àwa ọmọ Yorùbá tí mo play lánàá? Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti pàṣẹ, wọ́n ti ní káwọn ọmọ wọn kó wọlé Yorùbá wá, kó wá bẹ̀rẹ̀ sí ní pa gbogbo ọba ilẹ̀ Yorùbá, pé àwọn ọba ta ní ló ń jẹ́ ká máa ṣe bá ṣe ń ṣe. Wọ́n ní this time around, àwọn ò wá bá àgbẹ̀ jà tàbí ẹni tó ń tata tàbí báwọn ṣe máa ń wọlé gbéyàn. A gbọ́ pé wọ́n ní kò ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ fẹ́ ṣe this time around. Ohun tó fẹ́ ṣe nísìnyí ni wípé àwọn ọba ní target wọn. Tẹ́ bá dẹ̀ rántí dáadáa, a ti sọ tẹ́lẹ̀ pé táwọn bàbá wa tí wọ́n jẹ́ ọba, tí wọ́n bá tètè wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, orí wọn làwọn Fúlàní ń fà bọ̀bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá gbọ́ pé lóòótọ́ ni mo sọ, ẹ kọ sí comment section pé lóòótọ́ lóòótọ́, ẹ rántí pé mo sọ bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn lélẹ́yìí, because mo gbọ́, mo dẹ̀ tún gbọ́ pé wọ́n ní attack ńlá kan ń bọ̀ nílẹ̀ Yorùbá. Kódà mo sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà gbọ́ tó sọ. Bàbá wa Ààrẹ Lájí Abbas tí wọ́n jẹ́ òpìtàn ilẹ̀ Yorùbá, àwọn gan fìdí ẹ̀ múlẹ̀. Àwọn Fúlàní, wọ́n torí tiwọn, wọ́n torí pé àwọn plan future àwọn ọmọ tiwọn sílẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá tiwa, ẹ̀ ń pa ọjọ́ iwájú àwa. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, tí n bá ti ṣẹ̀ yín, ẹ dáríjì mí, ẹ má bínú. Ẹ rí i pé mi ì sọ bíi pé mo wà ńbẹ̀. Mo ní mo gbọ́, I heard it. Lára yín, àwọn kan wà tó dárúkọ tó jẹ́ pé a ò tiẹ̀ lè sọ pé ọlọ́pàá mọ́ wọn, pé a mọ̀ pé dájúdájú ẹni yìí lè sọ, ẹni yìí lè sọ, eléyìí ò lè sọ. Ọmọ Yorùbá, ẹ wò ó, mi nítorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu. Ẹ bá mi share fídíò yìí, ẹ pín dé gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà káàkiri àgbáláyé, kí wọ́n mọ̀ pé a tún ti gbọ́ formation eléyìí. Òmìnira ló sure jù. Òmìnira, a máa lè ṣiṣẹ́, à lè bọ́ family wa láì ṣẹrú olóṣèlú kankan, à lè bọ́ ẹbí wa, à lè take care ara wa, à lè travel lọ síbi tó bá wù wá, à ní fọkànbalẹ̀ nílẹ̀ wa.
Tá a bá gba Yorùbá Nation ní gbogbo nǹkan yìí possible. Tí a ò bá gbà, dey play lórúkọ wa. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún mi, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Fẹ́yìn tọ́lọ́run bá dẹ̀ bùkún fún, ẹ fẹ́ support studio tá à ń set lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ láì tí rà, ẹ support wa kẹ́ lè fún wa super sticker, super chat, tàbí kẹ́ join membership lórí YouTube channel mi. Tọ́rọ́ kọ́bọ̀ yín náà, every kọ́bọ̀ count. Ẹ má dàda Masbi nìkan, ẹ má wò mí níran. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support wa, ẹ support wa sórí GT Bank account wa tó jẹ́ 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu. Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo tó bá yẹ kó dé. Àwọn tá a dẹ̀ dárúkọ yìí náà, á dárúkọ wọn kẹ́yìn tẹ́ súnmọ́ wọn láti lè lọ bá wa bẹ̀ wọ́n, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n gbé ìgbésẹ̀ yẹn. Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Once again, mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé. Bọ́rọ̀ yẹn ṣe ta mí lára mi ò jẹ́ kí n kọ́kọ́ kí yín nígbà tí wọ́n kọ́ wọlé. Ẹ̀yin tẹ́ bá tó bá pé gbà àkọ́kọ́ tẹ̀ ń wo channel yìí lélẹ́yìí, ẹ bá wa subscribe, ẹ tẹ notification yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tí wò àti pé tẹ̀ tí subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell yín, so that bàbá ṣe ń tú àwọn àṣírí yìí, bàbá ṣe ń jù sílẹ̀, ẹ̀yin ilẹ̀ kọ́kọ́ máa gbà. Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Èmi ń fàsìkò yìí sọ fún yín wípé àwa ọmọ Yorùbá a ṣetán láti defend ilẹ̀ bàbá wa. Ibi tí bàbá Bánjí Akíntóyè, Chief Sunday Igboho, ibi tó bá ń lọ làwa ń lọ, àti bàbá mi Ọláyọmí Kóìkì, ibi tó bá ń lọ lèmi personally ń lọ. Ẹ tètè list orúkọ gbogbo àwọn tá a dá yìí wípé a mọ̀ wọ́n rí o. Àwọn kọ́ la gbẹnusọ wa o, àwọn kọ́ ló máa determine n tó máa ṣẹlẹ̀ ní life àwa ọmọ Yorùbá o. God bless you all. One love, peace and unity. Yorùbá nation, no going back.